Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàjẹ́ ẹ̀kọ́ bá jayé títí, ó bá ti gbájú, á jẹ́ àjẹ́ ọ̀pẹ kókó lọ́bí. Ọkọ̀ ìfẹ́ tó bá tẹ̀ máa gbà wọ́n kí ẹ̀ kí ìjẹ́ ọ̀pọ̀lọpọ̀ dúdú. Òyìnbó ní mọ́tò ṣe. Ẹ̀yọ́ tó jẹ́. Egungun jọ mí, egungun jọ mí, egungun jọ mí, egungun jọ mí. Aláṣẹ PMP, PMP Motors, Mercedes, Mercedes, wàhálà Mercedes, aláṣẹ PMP Motors, ajé àwọn ọ̀gá ẹ̀rọ ìpàdé wa, egungun jọ mí, egungun jọ mí. Ọkọ̀ lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ máa ń gbà, àná ológun dúdú ò sí là, egungun jọ mí, egungun jọ mí, egungun jọ mí. Egungun wọ̀, ẹ̀mọ́ra ń wọ̀. Agége wà o, egungun wọ̀, ẹ̀bọra ń wọ̀ o. Egungun wọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.